إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. عباد الله، إن الله سبحانه وتعالى قد أمرنا بالتقوى في مواطن كثيرة. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run nínú ọlá rẹ̀, ayin, akí, asà. Òun lọ́ba tó ní ìjẹta àtàwọn tí wọ́n lò jẹta, òun ló ní àná àti gbogbo àwọn tí wọ́n lò àná, òun náà lọ́ba tó ní òní àtàwọn tá à ń lo òní náà. Bẹ́ẹ̀ náà ni ọlá ò sí lọ́wọ́ ẹnìkan o, àfi lọ́wọ́ ọba tó dání. Òun náà ló sì ní ọlá àti àwọn ẹni tí ó lo ọ̀la títí tí gbogbo ẹ̀dá ó fi tán lórí ilẹ̀ tọ́lọ́run ó fi payé rẹ́ yányán. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti orí rẹ̀ tí ò ní tán láéláé kó bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo ẹni tó bá rìn nílànà rẹ̀ títí tí alkiyama Ọlọ́run ó fi dé. Ìlànà náà ni gbogbo wa náà la rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa ń lọ ń bẹ̀ díẹ̀díẹ̀. Gbogbo èyí tá à ń rí ṣe lójú ọ̀nà yìí tó papọ̀ mọ́ tọlọ́run tó ṣe déédéé, Ọlọ́run dákun mọ́ṣá ìgbà lọ́wọ́ wa o. Gbogbo èyí tó kù díẹ̀ lójú ọ̀nà yìí tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí, táwa náà sì mọ̀ pọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí tá à ń ṣe é, ká tètè tú bá ń bẹ̀, ká padà ń bẹ̀ kọjọ́ ó tó lọ o. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tọ́lọ́run ò fọwọ́ sí tá à ń fi àṣìṣe ṣe, Ọlọ́run ọba láàánú tí máa yáàfi ẹni tí máa foríjì ni, kó yáàfi ẹnì kọ̀ọ̀kan wa kó foríjì wa. A ṣàdúrà fún gbogbo àwọn sọ̀hábà, ìyọ́nú Ọlọ́run àti àánú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo wọn látòkèdélẹ̀. Gbogbo àwọn àfáàgbààgbà láwọn onímímọ̀ tá a kọ́, tá a ka tírà wọn, tá a gbọ́ késẹ́ẹ̀tì wọn, tá a lọ wáàsí wọn, tá a kéwú lé kéwú wọn tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ látọ̀rí bàbá wa Sheikh Adam, bàbá wa Shitu Thani, bàbá wa Khalifa àti gbogbo àwọn àfáà lọ mọ̀yànmọ̀yàn bẹ́ẹ̀, a lè dárúkọ gbogbo wọn tán. Ọlọ́mọṣẹ́ àjẹkálẹ̀ kìámọ́ dà fún gbogbo wọn o. Bákan náà gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù fún wa lónìí náà, Ọlọ́wọ́n bá láàánú mọ́fà burú ṣe wọn. Bẹ̀rẹ̀ látọ̀rí àwọn bàbá wa Mudirul Markaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wákìlì wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn àfáà wa yányán. Ọlọ́wọ́n bá dákun ọ̀pọ̀lọpọ̀ ìwà àláfíà Ọlọ́wọ́n bá ní wọ̀ wọ́n o. Àjíǹde ara Ọlọ́run bá ní ṣe fún wọn o. Iṣẹ́ Ọlọ́run lọ́sàn, iṣẹ́ Ọlọ́run lóru, Ọlọ́run jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wọn o. Bẹ́ẹ̀ náà làwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin àfáà wa ní gbogbo àyè tẹ́ ẹ ti ń gbọ́ wa àti gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, lọ́kùnrin yín lóbìnrin yín, ìdùnnú yín ò ní di ìbànújẹ́ o. Gbogbo ìbànújẹ́ yín, ọba tí máa ń sọ nǹkan dayọ̀ yóò bá ní sọ di ayọ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa, insha Allah ọlá àmín. Àwa ṣe àdúrà ládàáyanrí fún gbogbo iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà lẹ́nu iṣẹ́, tí wọ́n ń gbé ọ̀rọ̀ Ọlọ́run jáde ní wáàsí lóòrèkóòrè lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ọlọ́run bá dákun gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdéènì Àríkọ́ṣe, bàbá náà Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ọ̀dà fún gbogbo àwọn ọmọ wọn tí wọ́n di iṣẹ́ yìí mú. Ọlọ́run ọba dákun dáadáa àtòrè àtàánú tí rẹ̀ Ọlọ́run fi máa tini lẹ́yìn nídìí iṣẹ́ rẹ̀, Ọlọ́run mọ́sá ìbánisẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Àwa tọrọ gbogbo ẹ̀mí àlàáfíà ara fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run má padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa o. Gbogbo àwa tá a jẹ́ olùgbọ́ wa, olùwò wa ní ààyè tí ẹnìkọ̀ọ̀kan wa wà, àkọlé wa sí wa lónìí ní abala ètò ti Sunna TV tòní, òun náà ni wípé kárántì ikú. Àkọlé wa sí tòní nù, kárántì ikú. Mímọ́ rántí ikú yìí, kí lójúṣe rẹ̀ nínú ìgbésí ayé wa? Kí lójúṣe rẹ̀ níbi ẹ̀ṣẹ̀ ṣíṣẹ̀?
Mo sì mọ̀ wípé gbogbo wa náà la mọ̀ wípé bẹ́ẹ̀dá bá ti rántí ikú, ẹ̀dá ó jìnnà sẹ́ṣẹ̀. Àkọ́kọ́ àǹfààní ńlá tó tóbi jù tá a kọ́kọ́ rí mú níbi ọ̀rọ̀ kú yìí, òun náà ni ẹ̀dá ó jìnnà sí ẹ̀ṣẹ̀. Ṣe rí ọ̀rọ̀ kú, ẹ̀yìn tí ti ń bẹ tipẹ́tipẹ́ ni, níjọ́ tọ́lọ́run ti dá ayé ló ti ṣètò wípé gbogbo ẹ̀dá tó bá ti lọ bẹ̀ yó máa kú. Lọ́lọ́run ṣe sọ́nú al-Qur'an ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir Rahmanir rahim wípé kullu man 'alayha fan. Ìtumọ̀ rẹ̀, gbogbo ẹni tí bá ti ń gbé orí ilẹ̀ yìí nínú àwọn ọmọ ẹ̀dá tá a bá ti fi síbẹ̀, lẹ́dàá èèyàn ni, lẹ́dàá àlìjànú ni, lẹ́dàá ẹranko ni, lẹ́dàá igi ni, lẹ́dàá ẹja nú omi ni, gbogbo ohun tí bá ti ń bẹ ń bẹ tá a bá ti fún ní ẹ̀mí, kullu man alayha fan. Lafzu kullu lọ́dọ̀ àwọn àfa oní usulu fiqi yufidu al-umum, gbogbo láláì yọ ẹnìkan lẹ̀, gbogbo wọn yányá ní ọ̀tọ̀ ikú ìwò. Ọlọ́run ọba ti sọ bẹ́ẹ̀, ó wá parí àyà yìí pé wa yabqa wajhu rabbika dhil jalali wal ikram. Kò wá sí nǹkan kan tí ó ṣẹ́kù lẹ́yìn ìgbani wajhu rabbik dhil jalali wal ikram. Ọlọ́run ọba àlekọ́lá òun náà nìkan ni ọba tí ó wà ṣẹ́kù lẹ́yìn ìgbà tí gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀ tó bá kú tán. Limanil mulkil yawm lillahil wahidil qahar. Fúnra ara Ọlọ́run náà ló tó fi kún un. Nígbà tí a bá pa gbogbo yín tán, tí ẹ bá kú tán lórí ilẹ̀ yányá, Ọlọ́run fúnra ara rẹ̀ yóò wá bí lára rẹ̀ wípé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín láláṣẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lónípò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́lọ́lá, táwa lọ́lọ́lá nínú àwa àtẹ̀yìn báyìí náà wà dìbí tẹ́nìkan ò ní lè dáhùn. Fúnra ara Ọlọ́run ọba bó ṣe pera rẹ̀ pé limanil mulkul yawm, ta lolúwa rẹ̀ tó lè dá sí lónìí, ẹnìkan ò ní lè dáhùn nínú gbogbo wa. Á ti wà nínú sàárè, yóò máa ṣẹ́kù Ọlọ́run ọba nìkan, yóò wá sọ̀rọ̀, yóò wá fúnra ẹ̀ lésì wípé o lillahil wahidil qahar. Ní jásí pé gbogbo àwa tá a jẹ́ dà, pàtàkì jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí àtẹni tí í ṣe mùsùlùmí náà, ikú ò yáàfi ẹnìkan láyé. Ó kéwú o, ikú ò yáàfi rẹ. Ó kéwú o, ikú ò yáàfi rẹ. Olówó láyé o, ikú ò ní fi ọ́ lẹ̀. Ó lówó o, ikú ò ní fi ọ́ lẹ̀. Ó bímọ láyé o, ikú ò ní gbàgbé rẹ. Ó bímọ o, ikú ò ní gbàgbé rẹ. Ó dáa fún ọ kọ̀ọ̀kan kú, kò dáa fún ọ kọ̀ọ̀kan kú. Orílẹ̀ kọ́ ń bẹ̀, ikú ọ̀mà. Òrílẹ̀ kọ́ ń bẹ̀, ikú ọ̀mà. Sọ́ọ́sá ti wáyé, bọ́ ọ bá ti wáyé, ikú ọ̀pá ọ́. Conclusion rẹ̀ nu, ibi tọ́rọ̀ ń kángun sí, àfàìwáyé rẹ̀ lòní mọ̀ tí ń jẹ́ kú. Àmọ́ ńgbà tó ti wọnú ayé yìí, ọ̀tọ̀ ikú ìwò. Ìpele ìpele wá ni ẹlòmíì yóò máa múra àti wọnú ayé ní òkú. Àwọn tá à ń lóyún wọn, tóyún ò tí ì di oṣù 4 tó bàjẹ́ nù, omi oṣù 5, omi oṣù 6, omi oṣù 9 gan, yóò kàn kú kábí báyìí, yóò sì kú ibi tó wọn tọ́ kú tiẹ̀ wò sínú. Omi yóò dénú ayé ọjọ́ kan, wákàtí kan ní ó lò tí èkú lábàá sì tún lọ sí kú rẹ̀. Omi wákàtí 2, ẹlòmíì ọjọ́ kan, ẹlòmíì ọjọ́ 2, ẹlòmíì ọ̀sẹ̀ kan, ẹlòmíì oṣù kan, ẹlòmíì ọdún kan. Á gba ẹlòmíì láyè ọdún 10, 20 ọdún, 30 ọdún, lọ bẹ́ẹ̀ 40, lọ bẹ́ẹ̀ 80, lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ́dọ́gọ́rùn, títí lọ títí ló ṣàlékún lórí ẹ̀. Èwo la kọ fún wọn? Mélòó lèmi àti ẹ la mọ̀ wípé Ọlọ́run tó kalẹ̀ fáwa? Mélòó ní ọ̀jẹ̀ tiwa náà nínú ayé? Mọ̀lẹ́mí rẹ wípé ńgbà tó o ti wá sínú ayé yìí, ikú lọ́kàn o. Ọkọlé, ọ̀ralẹ̀, ó bímọ, ó ṣe ìyàwó, ọlọ́mọká, ó ṣe rere, ó ṣe aburú, mọ̀ pé gbogbo ohun tó ń ṣe nínú ayé òun, ìtọ́kàn lẹ́yìn rẹ̀ náà ni pé kó o kú. À ń bẹ lọ́run ni kọ́lọ́n jẹ́ Kẹ́mi ogun. Kálọ̀ máa dájú pé Ọlọ́run bàbá àlekè Ọlọ́run ti tún sọ fún wa nínú Al-Qur'ani náà tí fi ń fẹsẹ̀ rìn ilẹ̀ wípé o, àníṣe dídénú ayé yín o, kò sí ntọ́kàn lẹ́yìn ilé ayé tẹ́ ẹ bá lòjú kẹ́ ẹ kú lọ. Èwo lọ́wọ́ àwọn agbẹ́kúdè sí? Kí ní ń jẹ́ gbẹ́kúdè? Bọ́ ọ bá gbèdè, àwọn tí ọba ọ̀tún ọba ọ̀tún níjọ́ tásìkò bá tó. Níjẹ̀ta wọn láwọn kan, wọn láwọn òrùka kan tí wọ́n bá ti so mọ́wọ́, ikú ò ní mú wọn. Àwọn kan níbi tí wọ́n di ẹ̀mí wọn sí, Tí wọn ò bá tí ì síbẹ̀, ẹ̀mí ò ní bọ́. À ọ̀ ń tanra rẹ̀ jẹ ní fá, ọ̀ ń tanra rẹ̀ jẹ ní ikú ọ̀mọ. Bí wọ́n bá ń gbékúdè ní, Ọlọ́run nìkan ló lè gbékúdè, nítorí òun ló dákú, òun ló lágbára láti gbèdè. Àwọn ọ̀tọ̀ ọ̀mọ́kú tá a mọ̀kú, ẹnìkan ò ní mọ̀kú àfijọ́ tí ó bá kú. Ara irun téèyàn wá mọ̀ bó o lè yẹn ó ṣe wá sọ wípé òun ti dè é mọ́bì kan tí ò gbẹ́dọ̀ mú òun lọ. Àwọn ọgbọ́n àtànjẹ, àwọn ọgbọ́n tí ọ̀bá làákàyè mu, àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ Yorùbá tí Yorùbá gan ò ronú sí i dáadáa. Ó gbẹ́kúdè ńbó ló dé sí ntọ́ ọmọ ntọ́ ò rí tọ́ ọmọ bó ti rí, o ò lè bá sọ̀rọ̀, o ò lè pè é, ọmọ bí ń gbé ọmọlú rẹ, ọmọ ayé rẹ, bó ló ṣe wá gbèdè, bó ló ṣe dè mọ́lẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ọ̀bá làákàyè mu. Ọlọ́run ọba alẹ́kẹ́ ọlá ọsọ sọ̀rọ̀ yìí nínú Al-Qur'an. Ọlọ́run wí pé walikulli ummatin ajal idha jaa ajaluhum la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Ọlọ́run ní tásìkò bá tó, gbogbo ìjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ̀dá kọ̀ọ̀kan ẹ̀dá kọ̀ọ̀kan, ẹ̀mí kọ̀ọ̀kan ẹ̀mí kọ̀ọ̀kan, básìkò bá tó tá a bá ṣe tán àti fẹ́ máa mú wọn lọ o, la yastakhiruna sa'atan wa la yastaqdimun. A nira aláre ìṣẹ́jú kan kínkínní nínú ìṣẹ́jú báyìí kò ní dín mini 00 láfẹ́gbẹ̀mí rẹ̀, wàláì kò ní dín kò ní lé, dúnà ziyada wàlà nuqsan, àní lékún àní dínkù, la yastakhiruna sa'atan wala yastaqdimun. Eléyìí sì ń bẹ nínú ìmọ̀ tẹ́nìkan ọ̀mọ́ àyàfi Ọlọ́run. Gbogbo ẹni tí ń sọ fún ọ yìí pé òun mọ̀ láàrẹ, òun mọ̀ tún láàrẹ, òun mọ̀ bí ó ti rí fún ọ, béèrè lọ́wọ́ rẹ̀ wípé òun gangan fúnra ẹ̀ ọjọ́ òní ó kú, agogo òní ó kú, ibo ní ó kú sí, àwọn òní ó wẹ̀kú rẹ̀, àwọn òní ó sìnkú rẹ̀. Bó bá rí èsì rẹ̀ fún aha, ìgbà náà á tún mọ̀ọ́rùn tọ́jẹ́. Kìí ṣe yamayama táwọn àfáà kan kó kiri lọ́jọ́ ní ìtọ́kàn lòun mọ ibi òun ó kú sí abẹ́nìkan bákanbákan. Ẹni tára rẹ̀ ọ̀bá yá ni ọmọ sọ̀rọ̀ gbogbo eléyìí. Torí ọ̀rọ̀ níbi ikú ọ̀dọ̀ àwa Ọlọ́run ló wà, àwa la sì máa àsìkò rẹ̀, àwa la máa gógó rẹ̀. Ọlọ́run ti sọ ní ìparí Súrátù Luqman, gbogbo ohun tó jẹ́ mafatihul ghaib la ya'lamuha illa Allah, ẹnìkan ò máa bá àsìkò tá a rọ̀jò sí, ẹnìkan ò máa àsìkò tá kìyàmá òde, ẹnìkan ò máa ọmọ tí ń bẹ nínú ìyá rẹ̀, ẹnìkan ò máa. Wa ma tadri nafsun madha taksibu gada wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Bẹ́ẹ̀ náà lẹ́nìkan ò mọ kí ni ó ṣẹlẹ̀ lọ́la, bẹ́ẹ̀ náà lẹ́nìkan ò mọ ibi tí ó kù sí. Èwo la wà ń tanra wa jẹ sínú ayé lónìí? Allahu akbar. Èyí tó wá burú jù bẹ́ẹ̀ náà la tún bá àwọn àfáà lágọ̀ọ́ bẹ́ẹ̀, táwọn àfáà náà tún ń ta àwọn èèyàn jẹ sórí bẹ́ẹ̀ wípé àwa ó sọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la fún ọ. Ta ni wọ́ tí wọ́n fi mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la? Ta ni ẹ́? Nkí wò ó tó dé, ta ń mọ̀ wọ́? Níjọ́ tí wọn náà bá sí láyé mọ́, ta ni ó mọ̀ wọ́? Àà, ẹ dákun torí Ọlọ́run, ẹ mẹ́jẹ̀ á táwọn yẹn jẹ nínú ayé, ẹ já padà ń bẹ̀ ń fa. Gbogbo ẹ̀dá tí ń bẹ láyé, àsìkò okú ẹnì kọ̀ọ̀kan ní ọmọ tó ní ọmọ lọ. Lọ́lọ́run fi sọ nínú Al-Qur'ani wípé idha jaa ajaluhum la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Gbogbo ẹnì kọ̀ọ̀kan àtàsìkò kọ̀ọ̀kan láti fi ọjọ́ ọkú kó wá sí. Tẹ́ni tí sì ń gba ẹ̀mí bá ti dé, kò sí wàhálà, yọ ká ẹ̀mí rẹ̀ ni, ó sì ń gbé lọ bí ibi tó yẹnu. Àwọn tí wọ́n ṣe dáadáa, ala illiyin, lẹ́mí wọ́n máa lọ. Àwọn tí wọ́n bá ṣaburú, asfal safilin, ibẹ̀ la máa darí ẹ̀mí wọn sí, yọ máa wọlé lọ, wọ́n lọ jìyà níwájú Ọlọ́run. Àtàwọn àtẹ̀yìn Ọlọ́run ní péyà ní tiwa o. Ẹ̀rí kúì, Ọlọ́run ò tí ì dúró ń bẹ́ẹ̀. Kọ́dà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tọ́rọ̀ kan ọ̀rọ̀ kú, Ọlọ́run ọba pàápàá ó stamp rẹ̀, ó fi kàṣe sí fànàbí níwájú àwọn sọ̀hábà yìí pé innaka mayyitun, Ìrẹ́ ànábì, sọ fún wọn, àwọn tí wọ́n gbọ́ yìí, àwọn tètè wọn gẹ̀yìn, sọ fún wọn pé ìwọ náà gẹ́gẹ́ fúnra ara rẹ̀ ó kú. Innaka mayyitun. Ìrẹ́ ànábì, ìwọ náà sọ bẹ́ẹ̀. Ah, nǹkan tí wọ́n bá téèyàn bá dá a láwùjọ títí tí wọ́n bá sọ pé ó yá sọ pé ó kú, yóò wúwo lẹ́nu èèyàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, Ọlọ́run sọ fún yín pé sọ fáwọn sàábẹ̀ rẹ̀ pé innaka mayyitun wa innahum mayyitun. Ah, ńgbà táwọn ànábì sọ pé innaka mayyitun, òun tóun já ànábì òun ó kú o. Ah, bẹ́ẹ̀ nìkan bá fẹ́ máa wá wò tẹ́rìn bá fẹ́ máa pa wípé àti gbọ́ pa ànábì ó kú wa, má ti lọ dúró kó o gbé sí rẹ o. Wa innahum mayyitun. Ìwọ tó ń sọ fún wọn ó kú, àwọn tó ń sọ fún náà wọn ó kú. Ó jẹ́ sí pé gbogbo wa náà láàjọ kú, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wá sí ẹ̀ kú, àtàwa náà tá à ń ṣe á kú. Àwọn ìjẹ́ ẹ̀ta ti kú, àwọn ìjẹ́ ẹ̀rin ti kú, àwọn ìjẹ́ àrún ti kú, àwọn ìjẹ́ ẹ̀fà ti kú, àwọn tó tẹ̀lé ayé lákọ̀ọ́kọ́ ti kú. Àwa náà ò ní dúró ń bẹ̀ o. Gbogbo wa là ń lọ o, gbogbo wa yányán, tout le monde. Àdúrà tá à ń ṣe ni pé kọ́lọ̀ ń járe dáadáa ṣe. Mímọ́ wa rántí ikú ìlóòrèkóòrè ni ó tún ṣẹ̀mí ayé wa ṣe, torí pé àwa tá a wà láyé lónìí a ti gbàgbé ara níbi ọ̀rọ̀ kú. Ẹlòmíì nǹkan tó bá dé jímọ̀, tó bá gbọ́ pé àkọlé kútúbà jímọ̀ lónìí o, ikú ni, yóò kó bàtà rẹ̀ ọ̀n sá lọ kó mọ́ṣáláṣí nù, kò fẹ́ gbọ́ ń pa ọ̀rọ̀ kú. Kul innal mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum. Fúnra ara Ọlọ́run ní ikú tẹ̀ ń sá fún o, ẹ torí rẹ̀ ẹ lọ́jà, ẹ torí rẹ̀ ẹ wọ mọ́tò, ẹ torí rẹ̀ ẹ lóògùn, ẹ torí rẹ̀ ẹ gun kẹ̀kẹ́, ẹ torí rẹ̀ ẹ wọ bàálù. Ibi ẹ jòkó gan-an, a lè pé kí mọ́tò kó lẹ́sìpírẹ́sì kọ́ wá pa ọmọ bẹ́ẹ̀. Bóòlù ò ṣe ní kú? Kí ni ó dé tí wọ́n ò ní kú? Ọlọ́run bàbá alẹ́kẹ́ ọlá ó ń sọ fún ànábì pé innaka mayyitun wa innahum mayyitun. Ìdá ànábì ó kú o, àwọn tó sì ń ṣe wáàsí fún àwọn náà wọ́n ó kú o. Gbogbo wa náà láàkú, ẹ̀yin tẹ́ ń gbọ́ wáàsí gbogbo yín náà lẹ́ẹ̀kú. Bàbá rẹ̀ dà, ìyá rẹ̀ dà, àwọn ẹ̀gbọ́n rẹ̀ dà, àwọn àbúrò rẹ̀ dà, àwọn ọmọ rẹ̀ dà, àwọn tẹ́ ẹ jọ dìde dà, àwọn tí wọ́n jọ bí yín dà, kà wọ́n lọ, kà wọ́n lọ, kà wọ́n lọ. Ìwọ náà dìde ńlé lọ sí tẹ́ kó o lọ wo iye àwọn tá a ti sìnkú wọn síbẹ̀. Sáwọn èèyàn ń bẹ ń bẹ àbí wọn ò sí ń bẹ? Tí wọ́n bá ń bẹ ń bẹ, kí ni wọ́n ń ṣe? Kí ló sún wọn débẹ̀? Ọ̀rà ọjọ́ ò lá pàdé pẹ̀lú àwọn tí wọ́n ti wà ń bẹ̀? Lẹ̀kùn tẹ́ ojoojúmọ́ ni wọ́n ń ṣí. Ilẹ̀ kan ò mọ́ kí wọ́n mọ̀ sí ilẹ̀kùn rẹ̀. Wọ́n ti ṣí lónìí, wọ́n ti ń wa sàárè báyìí, èèyàn ni wọ́n ó sì gbé lọ bẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ìrẹ́ ọmọ ìyá mi, ṣé wọn náà wá ń prógráàmù kú yìí mọ́ prógráàmù rẹ̀? Gbogbo wa là ń la prógráàmù láyé, ṣùgbọ́n kò sẹ́nìkan tí ń fi ti kú sí i. Bí ilẹ̀ bá ti mọ́ lónìí, màá lọ tà, màá lọ yọ́, màá dé Ṣàngó, màá dó Sódì, màá dówó dé. Bẹ́ẹ̀ ni kálukú ń la prógráàmù ẹ̀. Mo fẹ́ lọ Lomé lánàá tí ń bọ̀, mo fẹ́ lọ Abidjan lánàá tí ń bọ̀, mo ń lọ Gabon nínú kínní ní December, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ní kálukú ń la tiẹ̀ kalẹ̀ síbẹ̀, tó sì jẹ́ sí pé mélòó mélòó ń tá a là kalẹ̀ tá a rí kan ṣe ń bẹ̀. Torí gbogbo àwọn ẹni tá a ti sìnkú wọn yìí, kò sẹ́nìkan nínú wọn tó sọ yìí pé ibi mo ṣe dé tó. Ikú kan dé lójijì ló kàn wá bá wọn bẹ̀, ló sì ń gbá wọn múlẹ̀ kan náà, ló ń gbé wọn lọ ni. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Gbogbo àwọn tí a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á páyà Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á rántí ikú o, ẹ jẹ́ á rántí ikú o, ẹ jẹ́ á rántí ikú o. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú hadithi rẹ̀ wípé akthiru dhikra hadhimi ladhat. Anabi ní ẹ máa ṣe ìrántí kọ́ pọ̀, ẹ rántí kọ́ pọ̀. Kí ni tẹ́ ẹ máa rántí? Hadhimi ladhat, èyí tí máa wọlé adùn, èyí tí máa balẹ̀ ọlá jẹ́, èyí tí máa sọlé olówó dilé ahoro, èyí tí máa sọlé ọlá dilé lẹ́lẹ̀, èyí tí máa sọlé onímímà dilé ọ̀mùtín, èyí tí máa sọlé àfáà dilé ọ̀mùgbó, èyí tí máa sọlé ẹni tí ó sọlé àwọn ẹni tí ń bọ̀ tílẹ̀ ń rọ́, tí ó sọlé wọn di ilé àwọn ọmọ ta. Ikú ni o.
Ikú ni o. Ànábì ní ẹ máa rántí rẹ̀, ẹ rántí rẹ̀ kó pọ̀ dáadáa, nítorí tẹ́ ẹ bá rántí rẹ̀ kó pọ̀, ẹ lè túnṣe ọwọ́ yín ṣe. Bẹ́ẹ̀ bá rántí rẹ̀ kó pọ̀, ẹ lè tún ìwà yín ṣe. Bẹ́ẹ̀ bá rántí rẹ̀ kó pọ̀, ẹ lè tún àárín yín àtọlọ́hun, ẹ lè tún ṣe. Ọlọ́run bàbá àlekè Ọlọ́run wá ti dúró. Ọlọ́run tó sọ nínú Al-Qur'an pé kullu nafsin dha'iqatul maut. Gbogbo àwọn àyà tá ń kà láti ìgbà yìí, àwọn àyà tó ń fi kàṣeèsì wípé mọ́kòtàn jẹ bára rẹ̀, àlóòkù sẹ̀, òkú dandan òkú yóò lọ́n tara rẹ̀ jẹ́ sí. Ó sì ń lọ sí gbẹ́rẹ́ gbogbo gbà pé ìgbẹ́rẹ́ mọ́kù. Tá ń sọ fún ọ pé gbẹ́rẹ́ mọ́kù, kí ni kí ta ló fẹ́ sìn fún ọ? Ẹni tó fẹ́ sìn fún ọ fẹ́ kú, ìwọ tí wọ́n fẹ́ sìn fún ìwọ náà fẹ́ kú. Ọ̀dọ̀ gbogbo àwọn tẹ́ ẹ ti lọ ra ìṣègùn tẹ́ ẹ fi palẹ̀ mọ́ ètú rẹ̀, gbogbo wọn náà yányán ní òkú. Dókítà tí ń wo ní ń kú, aláàárẹ̀ tí wọ́n ń wò náà ń kú. Ta lẹni tó wá kú? Ta lẹni tó kú? Ọmọ tanra rẹ̀ jẹ. Òkà tó ń dì mọ́wọ́ káàkiri pé gbẹ́kúdì, ọmọ tanra rẹ̀ jẹ. Bàǹtẹ́ tó ń so mára ní gbogbo ìgbà wípé kò tí ì yá, ọmọ tanra rẹ̀ jẹ. Kò tí ì yá tiẹ̀ ni. Àbọ̀bá ṣe tó bá yàwọ̀ Ọlọ́run, à ní béèrè lọ́wọ́ rẹ̀ ká tó mú ọ. Ọlọ́run bá àlékè ọlá ń sọ fún wa ní Al-Qur'ani pé kullu nafsin dha'iqatul maut. Nafsu lẹ̀mí, gbogbo ohun tí bá ti ń mí lọ òkè tí ń mí lọ lẹ̀ báyìí, yóò tọ́ ikú o, yóò tọ́ ikú o, yóò ṣe ìzàmẹ́ ikú. Wa innama tuwaffawna ujurakum yawmal Qiyamah. Bọ́bá tọ́ ikú o, tá a bá gba ẹ̀mí rẹ̀, bọ́bá jáde kó láyé, gbogbo ẹ̀san iṣẹ́ rẹ̀ á lọ kó fún lálùkìyàmá. Ẹni ọ̀rọ̀ rẹ̀ bá já sálì jánà, ó kú oríire. Tó bá bọ́ níbi ìyá náà, ee Ọlọ́run ọba o, má ṣe àlìjáná láàyè wa o, má jẹ́ àmọ̀ ìyá náà o, má jẹ́ àmọ̀ nira láyé o, má jẹ́ àmọ̀ nira ní sàárè, má jẹ́ àmọ̀ nira ní gbangba alkìyàmá. Ọ̀wárí Ọlọ́run tún wá kán ọ̀rọ̀ mọ́rọ̀ pé a kú yìí nínú Al-Qur'ani pé aynama takunu yudrikumul maut. Ibi yòówù kẹ́ ẹ ká sí, ikú ọba yìí ń bẹ. Gbogbo gàdúkọ̀ tẹ́ ẹ gbà nítorí kí wọ́n má pa yín, wọ́n wà gbogbo àwọn gàdúkọ̀ yìí wà ń dúró ní tí kú fi kọjá lára wọn tó fi lọ́ọ́ pa ẹni tí wọ́n ń gàdí ẹ̀. Ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú míì tó yẹ sí pé ibi tí gbé ń kàǹpé pẹ̀lú mikro lọ́wọ́ gan-an, pẹ̀lú tí gbogbo àwọn body guy tí wọ́n wà ní ẹ̀gbẹ́, ikú ó sì wo gbogbo wọn ràn, yóò sì kọjá lọ, yóò sì lọ mú ẹni tó fẹ́ mú. Làwọn àfáà wa fi sọ nínú ọ̀rọ̀ pé innal mauta qad tahattakum ila ghayrikum wa sayatahatta ghayrakum ilaykum. Ẹ̀rí ikú tá à ń wí, ó ń forí wá kọjá fi lọ́ọ́ pa àwọn kan ní o. Tó bá gbọ́ pé lágbájá kú, ikú kọjá lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ tó fi lọ́ọ́ pa ni. Bọ́ba ya yọ kọjá lẹ́gbẹ̀ẹ́ lòmíì náà tí ó fi wá pa wọ́n náà. Ọlọ́run ṣàlékún gúngún ẹ̀mí àti àlàáfíà ara fún ẹnì kọ̀ọ̀kan wa. Ká ránra wa létí níbi ọ̀rọ̀ kú, ihun tó ṣe pàtàkì ni, ó ṣe kókó, kọ́dà kìí ṣe kókó nìkan, ó tún ṣe gbàǹgbà gan fi kún. Wọ́n mọ̀ pé kókó ń bẹ lọ́dọ̀ wa, gbàǹgbà náà tún ń bẹ. Ọ̀rọ̀ ká ránra wa létí ikú yìí, ó ṣe kókó, ó sì tún ṣe gbàǹgbà, ó tóbi dáadáa. Amrun muhim jiddan. Nítorí pé ìmáa rárá ni létí ikú yìí yóò lè jẹ́ kí kálukú ó tètè lọ rè tọrọ àforíjì níbi ẹ̀ṣẹ̀ rẹ̀. Wal iktharu mina ta'at, yóò lè jẹ́ kí kálukú náà tún rè múra dáadáa níbi àti sin lọ́hùn. Ẹ wò nígbà táwẹ̀ dé, kálukú jára mọ́ṣẹ́. Wallah, àwọn yẹn kírun, àwọn yẹn yan náfìlà, àwọn yẹn ṣe sàrà, àwọn yẹn ṣe sujud, àwọn yẹn jí lóru, àwọn yẹn tẹ́wọ́ àdúrà, àwọn yẹn sàmí. Àwọn yẹn ti kó lẹ̀, àwọn yẹn ti kó lẹ̀, kálukú ti gbàgbé ara, kálukú ti gbàgbé ní ti ń bá bọ̀. Ibi kálukú fẹ́ ra rẹ̀ sí lára Ọlọ́run, kálukú ti tún yẹ kó ń bẹ́ẹ̀. Ọlọ́run wọ́n ṣe àìfẹsẹ̀ wa rinlẹ̀ nídìí iṣẹ́ yìí o. Kárántì ikú, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akifiru lólò, akifiru, ẹ máa rántí rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ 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 ọgbà.
Ẹ jásí pé ilé ẹjọ́ kan ò gbẹ́dọ̀ mọ́ bọ́ ọba tracé prógrámù títí títí títí, rántí ikú ń bẹ kó o sì payà Ọlọ́run, nítorí bí ọba ti rántí ikú, gbogbo àìdáa tó o fẹ́ ṣe níjọ́ náà, rírántí ikú yẹn yóò lè kágara báwọ̀ náà. Torí pé bẹ́ẹ̀ mi bá fẹ́ bọ́, owó wàhálà tẹ́mi ó ṣe ni. Bẹ́ẹ̀ mi bá wa bọ́ lára rẹ, wọ́n tú aṣọ kúrò lára rẹ, wọ́n lọ ra aṣọ funfun, ẹnìkan ò ní lè wọnú ilé ibi tó ọba wà mọ́. Àwọn èèyàn mọ̀ yọ wọ bẹ̀, wọ́n mọ̀ yọ jáde, wọ́n wà tẹ́ ọ sílẹ̀ ńlẹ̀, wọ́n wà bu yẹ̀pẹ̀ sílẹ̀ ni wọ́n gbé ọ síbẹ̀, ni wọ́n tẹ́ ọ báyìí. Kálukú ọmọ wa pé, ah, lágbájá kú o, lágbájá kú o. Àtọ̀tá rẹ, àtọ̀rẹ́ rẹ, gbogbo wọn ni ó fi ọ ṣe statue. Wọ́n wà rípù rẹ, RIP, rip. Tí wọ́n bá ti rípù ẹnìkan báyìí, àwọn kan parí nù. Èyí ọlọ́mọ ti jẹ́ kí wọ́n rípù wa o. Ẹlòmíì kò pósù fọ́tò rẹ wò láti ìjọ́ tó o ti ń bẹ, kò pósù fọ́tò rẹ wò. Ìjọ́ nìní ọ̀lọ́ pósù fọ́tò rẹ, àwọn ìkànnù. Látijọ́ tó o ti ń bẹ láyé kò pósù wáàsí rẹ rí, àmọ́ tó bá gbọ́ pé àfa alágbájá rip, ìjọ náà ni ó bẹ̀rẹ̀ sí polówó wáàsí rẹ. Ìkà èèyàn ni ọ́. Ìjọ tí ń bẹ láyé tí ń ṣe dáadáa yìí, kí ló dé tó o pósù rẹ̀? Kí ló dé tó o fẹ̀mí dáadáa fi hàn lára ẹ̀? Mo gbọ́ lẹ́nu àwọn bàbá wa Dr. Abdulhamid Shitu Sani, kọ́lọ́mbà ń sàlékún gbogbo ẹ̀mí àti dáadáa fún wọn. Wọ́n ní ìjọ tí àwọn èèyàn bá ń bẹ láyé tá à ń wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àìṣe ojúṣe lára wọn. Níjọ́ tó bá wá kú ní kálukú ọmọ wa dùdé, ní kálukú ọmọ sáré wa, kí ló yẹ ká ṣe, èló la yẹ ká dá, èmi gbé 20 mille lẹ̀, èmi gbé 30 mille lẹ̀. Ǹjẹ́jọ́ tí ń bẹ láyé ń tó yẹ ká jọ ṣe lára ẹ̀, ǹjẹ́ a ṣe? Ó ń bẹ láyé kò kírun, ẹ̀ ṣe wá sí fún. Ó ń bẹ láyé kò gbààwẹ̀, ẹ̀ ṣe wá sí fún. Ó ń bẹ láyé kò ṣẹ̀sìn, ẹ̀ ṣe wá sí fún. Gbogbo ibi tá a júwe fún lójú ọ̀nà Ọlọ́run, kò tẹ́lẹ̀ bẹ́ẹ̀, kò rìn náà bẹ́ẹ̀, kò tọ̀ náà bẹ́ẹ̀. Ìgbà tó wá kú tán làwa pàtẹ wá sí, làwa pàtẹ àdúrà, làwa pàtẹ sàárà. Ẹ dákun, ẹ̀yin tá a fẹ́ ṣe ń bẹ̀ yìí, ṣé ẹni tí ò mọ̀ lójú ayé náà la fẹ́ ṣe fún, ṣé yóò sì gbà? Àti gba rẹ̀ yóò pẹ́ díẹ̀ fá, yóò pẹ́ jàmá. Nítorí wípé ìgbà tó o bá wá kú, lọ́tún ọmọ póòsì rẹ, lòsì ọmọ póòsì rẹ, ẹlòmíì kọ́dà kò ní póòsì rẹ, ojú ọmọ lanke kan tí ń sunkún ní ó lọ gbé sórí stàtì rẹ̀ ní wọ́n pé, ah, ta ni tó ń sunkún mi? Lágbájá tó kú, òun lòun ń banújẹ́ rẹ̀. Òpùrọ́ ni ẹ́, alátànjẹ ni ọ́, alátànjẹ ni ọ́, ọlọ́kùn ọlọ́kùn kan náà tó sùn tẹ́lẹ̀, èké èké èèyàn ni ọ́. So gbogbo àwọn tó yí ọ ká, gbogbo àwọn tí ọmọ wa ju fọ́tò rẹ̀, àwọn kọ́dà àwọn ni ó tún gbaṣẹ́ máa pèèyàn. Alo alo, ìmáàmù bolẹ́wà, alo alo, àfa ibolẹ́wà, lágbájá jáde láyé o, lágbájá jáde láyé o. Gbogbo iṣẹ́ tí ń ṣe nì, ó ń dunnú pé wọ́n kò láyé ni, kò ṣe é pé kò fi banú jẹ́ wípé ọjọ́ kú tó ọ lọ, ìdùnnú pé abọ́ lọ́wọ́ rẹ̀ á tún rán tẹlòmíì. Ṣùgbọ́n owó ọba ti ṣe tẹni àkọ́kọ́, bẹ́ẹ̀ ni wọ́n ṣe tiẹ̀ náà níjọ́ tó ọba lọ o, bẹ́ẹ̀ ni wọ́n ṣe tiẹ̀ náà. Bẹ́ẹ̀ sì ni ká lọ mọ̀ yìí pé ikú yìí òjijì ní òde o. Làfà onítìrà fi sọ yìí pé alimọ́tù yá tí bágítàtàn wàlúkọ́búrú sundukul amal isubiri àlà ahawaliha la mauta illa abil ajal. Alimọ́tù yá tí bágítàtàn, lójijì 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 ní kú òde. Arilana ha, kí ló ṣe? Àgbọ̀rọ̀ ààrẹ, ààrẹ kọ́ ni kú. Àríníjẹta àgbọ̀rọ̀ ààrẹ, ààyèléhùn kọ́ ni kú. Ìsìn ló kọjá ń bí, kí ló ṣe? Nǹkan kan ò ṣèyàn mọ́kẹ́yàn tó kú. Kọ́ lálàáfíà, ó sùn ni, ó ṣe ni ọmọ ni. Ikú ọmọ gbogbo eléni, ikú ọmọ gbogbo ẹ̀. Básìkò kú bá ti tó, kárígò kálukú ń lọ ni. Àdúrà wa ni pé kọ́ káṣẹ́ rè mọ́ wa lọ́wọ́. Ká máa rántí ikú ní gbogbo ìgbà, ká bá lè yí iṣẹ́ ọwọ́ wa padà. Ká máa rántí ikú ní gbogbo ìgbà, ká bá lè tẹ̀lé tọlọ́hun dáadáa. Lọ́kùnrin wa, lóbìnrin wa, ẹ jẹ́ á máa rántí ikú o, ká sì yí iṣẹ́ ọwọ́ wa àti wa wa ká yí padà. Ẹ máa tẹ̀lé wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ rí ọ̀rọ̀ kú èyí tí a ń bá lọ yìí, ọ̀rọ̀ kú tóbi púpọ̀, ọ̀rọ̀ kú wúwo, ó sì yẹ kó wúwo lẹ́mìí gbogbo wa bá a bá ti ń bẹ láyé, nítorí gbogbo ẹ̀dá ní ó kù, kò sẹ́ni tó wáyé tí ò ní lọ. Gbogbo wa láàkù, gbogbo wa láàtàn. Làwọn bàbá wa ṣe sọ yìí pé tó bá ṣe pa ò ní kú láyé o, àbàbà Muhammadu, àbàbà Muhammada, ọ̀kẹ́ mẹ́fà ó lè gbà àjì, àwa ò bá kàn láyé má. Tó bá jásí pé àní kú láyé, á bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo wàhálà tá à ń ṣe nínú ẹ̀sìn lónìí, wá yí ọmọ sọ̀kalẹ̀ tí ọmọ yanjú ẹ̀ fún wa ni. Gbogbo ìlàfù táwọn afáǹjà káàkiri níbi ọ̀rọ̀ kéwì yìí, anábì ni ọwà ń bẹ̀ ní ọmọ yanjú rẹ̀. A máa lọ sí Mákà ní láàmú jòkó lẹ́gbẹ̀ẹ́ ànábì, láàmú gbọ́ wáàsí, làwa náà máa gbọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀. Lànàbì ní wáyé ọmọ sọ̀kalẹ̀, làwa náà ọmọ rámì pé Jìbìrìlì ti dé, ó ti sọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀. Àmọ́ ńgbà tá àti bá ànábì, tọ́lọ́run sì ti sọ fún ànábì pé ànábì yẹn náà ó kú, àwọn tó ti ń sọ̀rọ̀ fún yìí gbogbo wọn náà ni ó kú. Ànábì ti kú o, gbogbo àwọn sàhábà tá ànábì sọ̀rọ̀ fún gbogbo wọn náà ti kú o. Àwa gbogbo àwa tá a kú yìí, wallazina ja'u min ba'dihim làwa náà o. Àwa náà yìí min ba'dihim tiwa náà yìí, àwa náà ó tún kú, táwọn tí ń bọ̀ lẹ́yìn tiwa náà ó tún máa jẹ́ wallazina ja'u min ba'dihim. Bẹ́ẹ̀ ni ba'dihim yẹn yọ ọmọ lọ, làwọn èèyàn ọmọ wa ni wọ́n máa lọ. Ọjà ni ọjà láyé, kálukú ọwọ́ bẹ̀ yọ ọ̀nà tiẹ̀ yóò sì jáde kó ìntọ́ lọ tà òun ni ọmọ, èrè tó jẹ òun ni ọmọ, kí ló mú bọ̀ òun ni ọmọ, ní ọlọ ṣírò rẹ̀ níwájú Ọlọ́run. Táwọn kan sọ pé ayé lọjà ọ̀run nílé, kí kálukú ó múra láti ṣe dáadáa ń bẹ̀. Àwọn àfa ọ̀jọ̀gbọ́n wọ́n wá sọ fún wa ní pé ìṣẹ̀mí ilé ayé rẹ o, i'mal li akhiratik ka annaka tamutu gadan. Ṣẹ̀mí nílé ayé bí ẹni tí ó kú lọ́la, palẹ̀ mọ́ àlìkìyámà rẹ bí ẹni tí ó kú lọ́la. Ó palẹ̀ mọ́ àlìkìyámà rẹ bí ẹni tí ó kú lọ́la. Ó yẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó yí ọ dáadáa o. Ìyẹn já sí pé la tu'akhkhir amal al-yawm ila al-ghad. Dáadáa tó yẹ kó o ṣe lónìí má fi dá ọ̀la o, nítorí pé ọ̀la ò sí lọ́wọ́ rẹ. Li'anna al-ghad biyadillahi subhanahu wa ta'ala. Kí ni ó ṣẹlẹ̀ lọ́la ọwọ́ Ọlọ́run ní bẹ. Èyí tó o bá lágbára láti ṣe lónìí tètè ṣe é, nítorí pé tó o bá fi dá ọ̀la ó súnmọ́ kọ̀la má bá ọ láyé. Bọ́lá ọ̀bá wa bá ọ láyé, ọ̀nà dà tó fi wá rí ṣe, ọ̀nà dà tó fi rí ṣe tọ́la ọ̀bá bá ọ láyé. Àfa onítìrà lọ́dọ̀ àwọn àfa ọ̀jọ̀gbọ́n ó tún sọ fún wa wípé i'mal amala mri'in yadhunnu annahu lan yamuta abadan. Ìwọ tó ń bẹ láyé máa ṣiṣẹ́ ní ìṣe ẹni tó já sí pé kò ní kú láéláé. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó máa ṣe dáadáa, bọ́ ọ bá tẹ̀ kú tí àsàrà ìlú bá gbé ẹ̀mí rẹ lọ, dáadáa tó o ṣe yìí yóò máa júwe ìlànà fáwọn èèyàn nínú ayé, táwọn ojoojúmọ́ làwọn èèyàn máa dárúkọ rẹ̀. Bọ́ ọ bá rí dáadáa ṣe láyé ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ tó o bá ṣe dáadáa, ẹnìkan ò lè dárúkọ rẹ nínú ayé. Báwọn èèyàn bá dárúkọ rẹ, èpè ni wọ́n fi máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Máa rántí ikú ní gbogbo ìgbà ìrẹ ọmọ ìyá mi, torí pé bá ọ bá rántí ikú, àsùbá tó yìí lọ kí ní jàmọ́ ni ọmọ lọ o. Àyílà tó ń pa jẹ tó ń lọ jàn pọ̀ mọ́ àlásàárì, àìrántí ikú ni o. Mọ́ngàríbì àti ìṣáì tó yìí kí rárá, bọ́ ọ bá rántí ikú ni ọmọ kí gbogbo ẹ̀, torí pé ẹ àkùkọ kọ lẹ́yìn asunsun jẹ́ o.
Òní ni wọ́n ń pèrún àyílà àtàlásàrì lọ ń gbọ́ nílé. Ǹjọ́ wọ́n bá sìnkú rẹ̀ sínú sàárè, oorun àkọ́kọ́ tó bá sùn ní sàárè, àwọn mọ̀lẹ́kà wọ́n ṣí káṣàfi fún ọ wípé wọ́n ti ń pèrún àsùbá àṣọ lọ. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wọ́n ṣí káṣàfi fún ọ pé irun àyílà ni wọ́n ń pè láyé ń sọ fẹ́ lọ kí. Ìgbà náà ni wọn náà máa wá sọ pé rọ́bìrì jìrún ni láàlí amalu salihan fima tarakt. Àwọn mọ̀lẹ́kà sọ pé gbẹnu sọ̀hún, kàlá innaha kalimatun huwa qailuha wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. Ńgbà tó bá déwájú Ọlọ́run tí ò ríṣẹ́ ìṣe, kò rírun kíkọ̀ rárẹ̀ gbà, kò padà níbi ẹ̀ṣẹ̀ nítorí kò rántí ikú, ikú wá bá ọ lẹ́nu ẹ̀ tó o fi kú. Àbá ọba déwájú Ọlọ́run ó kábàámọ̀ o. Tó o bá wá sọ fáwọn mọ̀lẹ́kà wípé o fẹ́ padà lọ láti lọ túnṣe rẹ ṣe, àwọn mọ̀lẹ́kà sọ fún pé kò ṣeé ṣe, grand frère, c'est impossible, c'est impossible. O ti gbé kọ̀pì kalẹ̀. Ilé ayé tá a wà yìí, salle d'examen ni, salle d'examen. Tí wọ́n bá ti lu agogo báyìí, grand grand grand, ramasser les copies. Ẹni tí wọ́n bá ti gba copie níwájú ẹ̀, j'ai oublié mon numéro, j'ai oublié la virgule, j'ai oublié le point, wọ́n sọ fún ẹ pé merci, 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 espérez les résultats. Résultats dali kiyama àfa ó dọwọ́ rẹ̀ rántí kú. Gbogbo ẹ̀yin àǹtí wa, gbogbo ẹ̀yin bùrọ̀dá wa, gbogbo ẹ̀yin àfa tájọ jẹ́gbẹ́, gbogbo ẹ̀yin àfa tẹ́ jù wá lọ, gbogbo ẹ̀yin àfa táwa náà jù lọ, ó dọwọ́ gbogbo wa kájọ fi prógámù kú sínú ìṣẹ̀mí ayé wa, ká láyé níbà, ká sáré níbà, ká yí padà, ká kọjú mẹ́sìn, kí kálukú ó kọjú mẹ́sìn. Ẹ̀yin ìyàwó ẹ kọjú mẹ́sìn, ẹ̀yin ọkọ náà ẹ kọjú mẹ́sìn. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ń tajà, tẹ́ ń rajà, ẹ rántí ikú, ẹ yí wà padà, ẹ yí wà padà, ẹ yí wà padà. Àdà àdà àdà, kò sí nǹkan kan tá a fẹ́ dà o, òkú la fẹ́ dà o. Ó lè dà nǹkan kan láyé ju pé kó o kú lọ, torí pé kò sí nǹkan ọba dà. Odolówó tí àwọn yẹn bá pe olówó lọ títí títí títí, wọ́n ń retí ìjọ tó kù tí wọ́n sọ yìí pé òkú dà, aago mélòó lòkú ń lọ tẹ́, inú ilé ibo lòkú wà, àtorúkọ rẹ wọ́n gbàgbé ẹ̀, àtowó tó ní wọ́n gbàgbé ẹ̀, ipò president tó wà wọ́n gbàgbé ẹ̀, ipò chairman tó wà wọ́n gbàgbé ẹ̀, ipò àfáà tó wà wọ́n gbàgbé ẹ̀, ipò ìmáàmù tó wà wọ́n gbàgbé ẹ̀, ipò mùdírù tó wà wọ́n gbàgbé ẹ̀, ipò baálé tó wà wọ́n gbàgbé ẹ̀, ipò olórí ẹbí tó wà wọ́n gbàgbé ẹ̀ lẹ́ẹ̀kan náà. Allahu akbar. Àga tó o sì jókòó yìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí jà lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹlòmíì fẹ́ jókòó ń bẹ̀ wọn. Bá a ṣe máa láyé lọ tálíkì àmọ́ fi dénú, Ọlọ́run jágùn lẹ́mìí ń bẹ̀ wọn. Orí mi máa rántí kú, tadhakkurul maut, máa rántí kú, yuraddi anil ma'asi, ìmọ̀ ń jẹ́ kéèyàn ò jìnnà sí ẹ̀ṣẹ̀, ìmọ̀ ń dí gàgà fúnni láti ṣẹ̀. Torí pé tó o bá fẹ́ hùwà ẹ̀ṣẹ̀, tó o fẹ́ jalè, tí wọn náà rántí pé ẹ tá a bá kú wàhálà wà o, àbẹ́ni tá a fẹ́ jàǹbá rẹ̀ yìí bá a bá kú àdánwò wà o, aburú tó o fẹ́ ṣe tọmọlàkejì tó o fẹ́ bàjẹ́ yìí, a máa pàdé wájú Ọlọ́run. Yawma tubula sarair, gbogbo ohun tá a ṣèpamọ́ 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 wọn máa ṣí jáde. A mi ò ṣe má, yà wà káwọ́ mẹ́, yà wà tọrọ àforíjì mẹ́. Mímọ́ rántí kú, yalinul qalb, bẹ́ẹ̀yàn bá rántí kú ajẹ́kọ́kẹ́ èèyàn ó fú ẹ́. Gbogbo àwọn tí ń lo ayé lónìí tí wọ́n wáyé máyà wáyé máyà wáyé máyà, gìjàgìjàgìjàgìjà, ọ̀rọ̀ lé ayé ilé lẹ́mìí wọn débi pé wọ́n pa bàbá, wọ́n pa ìyá, wọ́n pa ọmọ, wọ́n pa ìyàwó nítorí ilé ayé yìí náà. Allahu akbar, Allahu akbar. Àìrántí ikú ni, àìrántí ikú ni. Ẹni tó wáwó títí tó pa ọmọ rẹ̀ tó fi ṣògùn owó, ó wá owó títí ó pa ìyá rẹ̀ ó fi ṣògùn owó. Àdánwò ti délé ayé. Ọlọ́mọṣá là wá jàmá, ọlọ́mọṣá là ọkùnrin wa, Ọlọ́run là obìnrin wa, Ọlọ́run là àwọn ọmọ wa, Ọlọ́run là àwọn ìyàwó wa, Ọlọ́run là àwọn jàmá wa o. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ká yí padà, ká yí padà. Báyé bá ń bá bàjẹ́ lọ, táyé bá ń dàrú, àwa mùsùlùmí ẹ̀já yí padà ń bẹ̀, ká sì dá nínú ayé náà. Gbogbo ẹni bá rántí ikú, ọkàn rẹ̀ yẹlínú qalbil qasi, ọkàn tó lé, ọkàn tó yí, ọkàn tí ó páyà Ọlọ́run, bí bá rántí ikú yọ ọmọ rọ̀. Ó rí i pé tó kù bá kú lágboolé kan, gbogbo àwọn alágbára bẹ̀ wọ́n sádànù. Agogo tí wọ́n bá ń gbókù jáde, Àti kèfèrí àti mùsùlùmí, àti baba aláwo àti baba ológun, àtàfà oní àlákí àti ìmáàmù oní àlákí, ó rí i pé gbogbo wọn náà ni ó mọ̀ ṣe Allahu akbar, Allahu akbar, subhanallah, subhanallah. Kálukú ni ó mọ̀ sọ́ra kì ní ó mọ̀ ṣe gìgìgì báyìí. Tá a bá tún wá gbé títí, tá a bá wá gbé dẹnu tẹ́, Allahu akbar, tá a bá gbé sí ẹnu tẹ́ báyìí láti gbé sí sàárè, kálukú ọmọ wa wò pé ah ah, ṣé ìmáàmù wa náà rè? Ah ah, ṣáfà wa àgbà náà rè? Ṣé wọ́n sì kú lóòótọ́? Ah, ní ọjọ́ kan, ọ̀kan nínú àwọn àfa kú. Wọ́n gbé òkú, wọ́n wẹ òkú rẹ̀, wọ́n wé e láṣọ, akírun sí i láa, a gbé òkú yìí títí dé tẹ́. Ṣé ẹ mọ̀ wípé láàrin ká tún gbé e sí sàárè, àwọn èèyàn tún pera wọn pé ẹ mọ́ ti gbé sí sàárè, ẹ lọ́ọ́ bá wa pé dòtó wa kó wá ṣẹ́ẹ̀kì ẹ̀, ṣé lóòótọ́ ló kú ni? Allahu Akbar. Làbá tún dúró tí wọ́n tún fi lọ pé dòtó wa tó tún gbé àpárẹ̀ ìwà pé ẹ dákun, ṣé ìṣe pé a ṣe mistake là ń lọ sí ààyè èèyàn? Wọ́n mọ̀ tún tú aṣọ lára ẹ̀ tí wọ́n tún gbé maṣíìnì tí wọ́n fi ń tẹ kíní bẹ́ẹ̀ gbà ánàkùn lọ, ó ti kú. Ṣé pé bẹ́ẹ̀ ká tó gbé sí sàárè pẹ̀lú gbogbo ipò, pẹ̀lú gbogbo ọlá, pẹ̀lú gbogbo ìmọ̀, ẹ ìrẹ́ ọmọ ìyá mi, ìwọ náà rántí kú o. Bí kú bá sì dé, ẹkún dé, torí pé ikú ni máa ń sọlé ọlá di ilé ahoro. Ikú ni máa ń dé ni máa ń sọ ìyàwó dopó. Ikú ni máa ń dé ni máa ń sọ ọmọ di ọmọ òrukàn, nítorí pé bàbá rẹ̀ ti ń sáré jíjẹ lọ, ti ń sáré múmu lọ, ó ti kú, ó kọ ẹni tí ó ṣe wàhálà yìí. Bá a bá sì ti ń wo ikú, ká máa wo sàárè. Ilé rẹ bó ti fẹ̀ tó, bó ṣe tóbi tó, tó ń gbénú ẹ̀, wo sàárè ibi tí wọ́n ó gbé ọ sí tí ò ní ju kóńkó ló báyìí lọ. Ilé tá a kọ́ níjọ́ kan náà, màsán ó ṣiṣẹ́ ń bẹ̀ níjọ́ kan náà, bíríkìlà ó ṣiṣẹ́ ń bẹ̀ níjọ́ kan náà, àwọn kápẹ́ńtà ó ṣiṣẹ́ ń bẹ̀ níjọ́ kan náà, ẹni tó sì fẹ́ gbélé yóò sì kẹ́rù ẹ̀ dé, yóò sì wá gbé bẹ̀, yóò kó sínú ilé rẹ̀ níjọ́ kan náà. Àwọn afáàfin sọ fún wa pé ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ ẹkún. Ey, Allahu Akbar! Ọlọ́run súnjọ́ rẹ̀ síwájú fẹ́ni kọ̀ọ̀kan wa o. Láfàá lọ́mọ kéwú, Ọlọ́run súnjọ́ rẹ̀ síwájú fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọjọ́ kan ń bọ̀ wá, ọjọ́ ẹkún fọmọ ẹni fúnyàwó fàládùúgbò tí wọ́n fẹ́ kún ṣẹ̀dá lọ sí kòtò. Ilé oníhà kan kásáhùwárẹ̀, ilé oníhà kan kásáhùwá, ilé oníhà kan kásáhùwárẹ̀. Ilé oníhà kan ní sàárè. Bẹ́ẹ̀ dàbá ti kú, gbogbo aṣọ tó ní láyé àkòdálẹ̀ ni, aṣọ kan ṣo la fi ń gbé e lọ. Allahu Akbar. Gbogbo àrùmọ́ àrè rẹ laṣọ kún bẹ́ẹ̀. Àwọn bàtà ń bẹ lọ sẹ́pẹ́, o tún lárùmọ́ àfáwọn bàtà, wọn ò ní bọ̀ ọ́n bàtà bọ́ bá yá. Gbogbo aṣọ tí ń bẹ lárùmọ́ àyè, kò sẹ́yọ̀ kan ṣó ń bẹ tí wọ́n wọ̀ fún ọ. Bóyá a lè sọ tó bá lọ́pàá mẹ́fà àbọ̀pá mẹ́wàá tó jẹ́ bazin tó jẹ́ funfun, wọ́n lè gbé kí wọ́n fi wé ọ ọ̀tán. Gbogbo aṣọ rẹ wọ́n pín ni, bàtà rẹ wọ́n pín ni, àwọn ọmọ rẹ ó tún jà, wọ́n tún lura wọn sí nígbà tó o bá fẹ́ sìn Ọlọ́run kọ́ wọn kó o tó kú. Wọ́n wà pín gbogbo ẹ̀, gbogbo ilé tó ọkọ́ ni wọ́n pín. Èyí tí ò bá ṣe é pín, wọ́n tà, wọ́n sì pín owó ẹ̀, wọ́n fi jẹun. Àwọn tí ò kí ọkú iṣẹ́, àwọn tí wọ́n ń sáré pé kí ni wọ́n jẹ, kí ni wọ́n mu, kí ni wọ́n dà, ihun tí wọ́n ṣe wàhálà ẹ̀ tó fi sáyé yìí, wọ́n tà ní. Àwọn tí wọ́n ń torí wọn tó kírun lásìkò, tó ń torí wọn tó gbàwẹ̀ lásìkò, tó ń torí wọn tó yọ zàká, tó ń torí wọn tó ṣètò Ọlọ́run, gbogbo ohun tó kójọ yìí, bí wọ́n bá ti gbé ọ dé sàárè lẹ́ẹ̀kan náà, wọ́n ń lọ ta tó nínú. Kódà kí wọ́n tó sìnkú rẹ̀ ni wọ́n ti máa jà nídìí ìwé kọ́ńtì, ni wọ́n ti máa jà nídìí ìwé ilẹ̀. Kí ó nígbà tó o bá tẹ̀ ti bẹ̀rẹ̀ àárẹ̀ tí wọ́n ti dá ọ dúró sílé dòtó olóṣù kan ni wọ́n ti palẹ̀ mọ́ gbogbo òwe tán lé. Jọ́tẹ́ bá fi gbọ́ pé o kú lẹ́ẹ̀kan náà báyìí, kọ́kọ́rọ́ sọnù, àní mọ ibi tí kọ́kọ́rọ́ wà mánu. Ó lè omi lè bọ́ sọ́wọ́ ìyàwó, òun lè mi lè bọ́ sọ́wọ́ ọmọ, ẹlòmíì lè gbé kọ́kọ́rọ́ mọ́tò, kẹlòmíì ó kówé lẹ̀, kẹlòmíì bẹ́ẹ̀ jákujàku bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ láyé nù. Wá àyè fún Ọlọ́run nínú ìṣẹ̀mí ayé rẹ kó o bá a lè gbẹ̀san rẹ láyé àti ní sàárè. Bẹ́ẹ̀ dábàá wá rántí ikú, ẹ̀dá ó lè sin lọ́hún, ẹ̀dá ó jìnnà sẹ́ṣẹ̀, ọkàn ẹ̀dá ó lè fúẹ́.
Ẹ̀dá ò ní jẹ́ ọlọ́kàn líle, ẹ̀dá ò ní máa sínú ẹni tá a bá bẹ̀ tí ò ní gbà, ẹ̀dá ò ní sínú ẹni tí ó máa jà, tí ó máa lérí màá pa ẹ́, màá bà tiẹ̀ jẹ́, màá dayé rẹ rú, ṣé mi lọ́ ń bá ṣe, ó sì dá mi mọ̀, ó sì pàdé mi, màá ṣe kísà fún ọ. Bó o ti ń lérí ògùn, ló ń lérí àṣẹ, ló ń lérí agbára. Máa rántí ikú. Bàbá ẹ rántí ikú, ìyá ẹ rántí ikú, nítorí pé àwọn bàbá bàbá dà a ò rí wọn mọ́, àwọn màmá màmá dà a ò rí wọn mọ́. Ikú tó pa wọ́n ń bọ̀ wá pa wá, ikú tó pa wọ́n ń bọ̀ wá pa wá, ikú tó pa wọ́n ń bọ̀ wá pa wá, ikú tó pa wọ́n ń bọ̀ wá pa wá, ikú tó pa wọ́n ń bọ̀ wá pa wá. Ikú tó pa gbogbo àwọn tó ti lọ yìí ó ń bọ̀ wá pa ẹnìkọ̀ọ̀kan tiwa náà. Ọlọ́run ọba gbogbo ẹ̀mí àláfíà ara ọlọ́mọṣá yọ̀ǹda rẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa. Àwọn àfáà tún jẹ́ ó yé wa wípé gbogbo ẹni bá rántí ikú yóò ṣàfẹ́ṣẹ̀, ọkàn rẹ̀ ó fúẹ́, bẹ́ẹ̀ sì ni ìdùnnú rẹ̀ níbi adùn ayé yóò ṣe níbà, ìbànújẹ́ rẹ̀ níbi ìṣòro tó bá tún kàn án láyé alámùmọ́ra ẹ̀. Torí pé tí ó bá síbẹ̀, tó ó bá dunnú níbà níbi ìdùnnú tó o bá ń rí láyé, ó dunnú kọjá àyè. Wa mal hayatu dunya illa mata'ul gurur. Ìbànújẹ́ tó bá sì dé bá ọ nínú ayé, bọ́ ọ bá tún ní ìpayà Ọlọ́run kọ́ ọ rántí ikú, bíbànújẹ́ òun bá dé, ó tún ṣìnà tó tún sọnù tán yányán, tó jẹ́ sí pé ìyìn tí ó tún pàpà jáde níbi ìbànújẹ́ nì yóò tún wá burú ju ohun tó ti wà nù rẹ̀ tẹ́lẹ̀ lọ. Allahu akbar. Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé o gbogbo ẹni tó bá rántí ikú, ukrima bi thalathati ashiya, á fi nǹkan mẹ́ta fi ṣàpọ́nlé rẹ̀. Bá ọba ń jẹ́ni tí ń rántí ikú ní gbogbo ìgbà, nǹkan mẹ́ta ń bẹ tá a fi ṣàpọ́nlé rẹ̀. Àkọ́kọ́ ń bẹ, tàjílì tawba. Gbogbo ẹni tí bá ń rántí ikú ní gbogbo ìgbà, irú wọn ní tètè máa ń sáré tọrọ àforíjì. Bọ́ bá ṣìṣe yóò tọrọ àforíjì, torí pé bọ́ bá délé lálẹ́, ó ṣeé ṣe kójú oorun tá ń lọ sùn yìí àní jí lọ́la. Lànà bí ṣe sọ fún wa nínú ọ̀rọ̀ wípé idha asbahta fala tantadhir al-masa. Allahu akbar, Allahu akbar, sadaqa Rasul sallallahu alayhi wa sallam. Ànábì ní bílẹ̀ àárọ̀ bá má bá ọ, tẹ́ bá ṣe káàárọ̀ o, ṣe é jí dáadáa, gbogbo àwọn ọmọ ńkọ́. Ànábì ní má ṣírò rẹ̀ ààrẹ mẹ́ni tí ó kí wọn lálẹ́ o, má ṣíra ẹ mẹ́ni tí ó kí wọn lálẹ́. Idha asbahta fala tantadhir al-masa wa idha amsayta fala tantadhir as-sabah. Bẹ́ẹ̀ náà ni bí àṣálẹ́ bá bá ọ, tílẹ̀ bá ṣú bá ọ, má retí pé ó dàsùbà o, má retí pé ó kí wọn káàárọ̀ o, nítorí pé mélòó mélòó ẹni tá a jọ wọlé lálẹ́, tá a jọ lọ́ọ́ sùn, tá a kíra ni pé ẹ káalẹ́ o, ẹ kú ìrọ̀lẹ́ o, tá a sì jọ wọlé lọ sùn, nígbà tí ó di àárọ̀ ọjọ́ kejì báyìí, sàárè ló jí sí, àsàrà ìlú sálámà sí, òun náà sì dá sálámà padà, torí pé ẹ̀dá kan ṣo tí máa ń sálámà sí ni téèyàn ò ní ṣàláì mọ́ dá sálámà padà, òun náà làsàrà ìlú. Bọ́ bá ti pàdé Olúwa rẹ̀, tó bá ti ní asàlámù aleikum lẹ́ẹ̀kan náà, ọ̀ ń dá sálámà padà báyìí, ó sì ń kọjá sálì kìyàmà lẹ́ẹ̀kan náà ni. Ẹ Ọlọ́run ọba o, gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run sáà yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹni bá rántí ikú ní gbogbo ìgbà, nǹkan mẹ́ta la fi ṣe àpọ́nlé fún. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé yóò tètè máa tọrọ àforíjì lórí àṣìṣe rẹ̀. Kò sẹ́ni tí ò ní ṣìṣe láyé, àfi àwọn ànábì Ọlọ́run tó sì já sí pé ní àṣìṣe wọn, àwọn Ọlọ́run à ń kọ̀rẹ́ tiẹ̀. Bí wọ́n bá ṣìṣe, à kọ̀rẹ́ tiẹ̀, á sì sọ fún wọn pé má ṣe má. Àmọ́ àwa tá a jẹ́ èèyàn, kò sẹ́ni tí ó kọ̀rẹ́ tiwa, ṣùgbọ́n ìwọ náà ọmọ mọ̀lẹ́mí rẹ pé o ti kọjá àlà Ọlọ́run. Ẹni bá sì ti kọjá àlà Ọlọ́run, kó tètè tọrọ àforíjì, kó sì ṣẹ́rí padà, kó má lọ síbẹ̀ mọ́. Ẹlẹ́kejì, qana'atul qalb, á fún ní ayọ̀ ọkàn. Gbogbo ẹni tí bá ń rántí ikú yóò mọ̀ ìyá ayọ̀ ọkàn. Kò ní jẹ́ni tí kàrà àwọn ayé wà lẹ́mìí rẹ̀, kò ní jẹ́ni tí kàrà àwọn obìnrin wà lẹ́mìí rẹ̀, kò ní jẹ́ni tí kàrà àwọn owó wà lẹ́mìí rẹ̀, tí ó máa sáré àti pààyàn nítorí owó, tí ó máa sáré àti pààyàn nítorí ìyàwó, tí ó máa sáré àti pààyàn nítorí ilẹ̀, tí ó máa sáré àti bà gbogbo nǹkan jẹ́ nítorí pé kọ̀ọ̀kan gun sọ́dọ̀ tiẹ̀. Ìwọ nìkan kọ́ la gbáyé fún un, ìwọ nìkan kọ́ la ṣe fún un, á ṣe bá tiẹ̀ fún ẹ, á sì tún ṣe fáwọn ẹlòmíì náà ni. Gbogbo ẹni tí bá ń rántí ikú, nínú nǹkan mẹ́ta tá a fi ṣe àpọ́nlé fún, nashatul ìbàdà, Á wà fún ní akitiyan níbi ẹ̀sìn. Orí nǹkan mẹ́ta yìí, yóò máa sáré tọrọ àforíjì. Bó bá ti rántí kú, ó máa sáré tọrọ àforíjì níbi ẹ̀ṣẹ̀. Bó bá rántí kú, ọkàn rẹ ó fò ẹ́, ó yayọ̀ ọkàn níbi ọ̀rọ̀ ilé ayé. Bí nǹkan kan bá bọ́, ó sì gbà yíké bọ́lọ́hún ti mú òyì wáyé. Bọ́kàn bá sì tẹ̀ ọ́ lọ́wọ́, ó sì lè dúpẹ́ lórí rẹ̀. Àmọ́ ìbànújẹ́ pé kọ̀ọ̀kan án lọ́wọ́ òun ni, ṣé adìẹ ti gbé ọ lóògùn dànù, ọ pa adìẹ, ó tún fọ́ ọ ní gbogbo ẹyin. Ẹ̀ bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀ náà, ikú tó pa adìẹ yọ pa wọ́n náà. Ọ wá rí ẹlẹ́kẹta, nashatul ibada, ìmọ̀ wa sin lọ́hùn, agbára ọmọ wa, àyè ọmọ wa, ọmọ lè kírun lásìkò, ọmọ lè ṣàdúà, ọmọ lè bẹ̀ lọ́hùn. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní mùsùlùmí, láàfáà, lọ́mọ kéwú, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, ẹja máa rántí ikú o, ẹja máa fi ikú sí ọkàn o, ẹja fi ikú sínú ẹ̀mí wa o. Ìfikú sẹ́mi òun kọ́ la fi gbàgbé ayé, àní gbàgbé ayé, nítorí pé Al-Qur'an sọ pé wala tansa nasibaka mina dunya, má gbàgbé ìpín rẹ, má gbàgbé ẹ̀tọ́ rẹ nínú ayé. Nínú ìpín rẹ, nínú ẹ̀tọ́ rẹ nínú ilé ayé, òun náà ní wípé kó o ṣẹ̀sìn, kó o fẹ́yàwó, kó o bímọ, kó o ṣe dáadáa, kó o kọ́lé, kó o ralẹ̀, ra mọ́tò, ra kẹ̀kẹ́, ṣe ìṣẹ̀mí ilé ayé pẹ̀lú ìbá agbára tá a bá fún ọ. Máa rántí ikú, kó o sì máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ń tá a tọrọ lọ́dọ̀ èèyàn ọmọ èèyàn láyé nu. Wa man nasiya al-maut, gbogbo ẹni bá wá gbàgbé ikú, uqiba bi thalathat ashiya, nǹkan mẹ́ta la fi dààmú ìgbésí ayé rẹ̀. Ẹni bá ti gbàgbé ikú, nǹkan mẹ́ta la fi fìtínà ayé rẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ o, taswiyat tauba, tẹ̀síwífù tauba. Ní gbogbo ìgbà ní ọmọ sọ pé bó bá ti yá, bó bá ti yá ni màá túbá. Alẹ́ ṣẹ̀ tó ń gbà yìí pọ̀, yóò ní kò tí ì yá. 100 ọdún lónìí, gbẹ́ngbẹ́ng lókè òkè gbẹ́ngbẹ́ng lọ́tọ́rọ̀ àforíjì onírọ́, fẹ́ bọ́ọ̀lẹ̀ onírọ́, fòṣàlẹ̀ onírọ́, èyí tó ń ṣe iye ọlọ́wọ́n ọ̀fẹ́ orí ẹ̀fẹ̀ yẹn lẹ̀, àní kò tí ì yá. Bó bá kù díẹ̀ tó wọ́n kù, òun ọ̀tọ́rọ̀ àforíjì. Ta ló sọ fún ọ? Bó ló ṣe mọ̀? Bó bá ń ṣe sáúfà sáúfà, bó bá ti yá, bó bá ti yá, ikú ọba lẹ́nu rẹ̀ lójijì o, yóò sì kú. Torí pé a ti sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan pé alimọ́tù yá ti bagitatan wal-qabru sundukul amal isbir ala ahawaliha la mauta illa bil ajal. Lójijì ní kú òde. Bẹ́ẹ̀ bá sì ti dé sàárè, sàárè lẹ́ẹ̀tì lọ gbẹ̀san iṣẹ́ yín o. Kí kálukú ó yá ṣe sùúrù níbi gbogbo ohun táyé bá ń gbé wá fún, gbogbo kọ́lọ̀ táyé bá fún ọ, ṣe sùúrù ńbẹ̀, sáti rí pé òun sin lọ́hùn, ó sì yayọ ọkàn, ó sì ń tọrọ àforíjì. Gbogbo ẹni tí ó bá yá sí pé ó gbàgbé ikú, kò ní yọ́nú sí gbogbo oore tọ́lọ̀ máa ń ṣe fún. Ẹni bá gbàgbé ikú, bẹ́ẹ̀ ni kò sì ní padà níbi ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni yóò tún wá ya ọ̀lẹ níbi àti sin lọ́hùn. Àwọn àdánwò mẹ́ta tá a ṣe fún gbogbo ẹni bá gbàgbé ikú nù, àdánwò mẹ́ta tá a ṣe fún un, kò ní tètè túbá, yóò mọ dájọ́ sí ìyọ́nú Ọlọ́run, kò ní rí i, torí pé bí bá ń rí oore Ọlọ́run kò ní pè lóore Ọlọ́run. Yóò tún wá ya ọ̀lẹ pẹ̀lú ìṣẹ̀sìn. Gbogbo eléyìí ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, ká rántí ikú o, ká sì ṣe dáadáa. Àwọn tí wọ́n bí wa wọ́n ti lọ. Allahu yarhamuhum, Allahu yukrimuhum, Allahu yab'athuhum fi ahsani suwari. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá ní kẹ́ wọn o. Àwa náà tá a kù, Ọlọ́run wà pẹ̀lú àwa náà, kárí gbogbo ẹ̀mí lò, ká sì tán lórí Islam, torí pé Ọlọ́run sọ pé wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbẹ́dọ̀ kó o láyé o, àfi kẹ́ ẹ kú sórí Islam. Lọ tọ́jú Islam rẹ dáadáa, tọ́jú Islam rẹ dáadáa, tọ́jú Islam rẹ dáadáa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله